Kú palẹ̀mọ́ ọjọ́ bí rẹ̀ tí ń bọ̀ lọ́la. Abá ọláyé, abá ọláyè, abá ọ nínú àlàáfíà ara. Ọmọ aládé ooo, ọmọ yẹ̀rọ kì í, ọmọ yẹ̀rọ kì í, ọmọ onílẹ̀, ọmọ yẹ̀rọ kì í, ọlọ́fà mọ́jọ́ ọ̀làlọ́mí àbíṣújọ́kọ ìjàkadì katakìtì lóró tán fà. Ọmọ ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ọ̀làlọ́mí, ojú ta ló ṣe? Ó ṣojú ebè lálà, ó ṣojú poro nínú oko, ìbá ṣojú ọlọ́kọ ìbá làwọn ọmọ píre ààrẹ ikọ̀ ò gbọ́dọ̀ jùmọ̀ nílé ọlọ́lọ́mí. Bí kò bá jù kan nílé ọlọ́lọ́mí, ogun ní máa ń dá.